Àti kọ́kọ́ débi ìrìn bòró iná ni, ṣùgbọ́n ó ti mọ́ra, ó ti mọ́ra, ẹ jẹ́ á lọ. Ìṣe ni roaming ò ṣiṣẹ́, kọ́lọ́run ṣàánú. Mo ti ń lo city wifi kan tẹ̀ má lọ kí straw bo info olúwẹ̀. Kò sígbà téèyàn sọnù. Mo ṣáà ń lọ, but mi tí sọnù. Ẹ̀yin náà wo bus stop alábẹ́lé táwọn eléyìí ṣe ẹ kí n tó rí bó mo ṣe fẹ́ mọ̀ pé bus stop wà níbí aṣáǹtì. A ti ń lọ, bus ti padà dé. Èmi expert, mo ti get hotel. Ìgbà tí mò ń lọ lẹ́ẹ̀kan, ẹ ṣe mo rò pé gbogbo bí dúdú ìrọ̀lẹ́ la. Mo ti jí. Búrẹ́dì làwọn èèyàn yan ló dùn yìí o. Ẹ máa rò pé kí làwọn aráàlú yìí àṣàlẹ̀ ń yàn. Ibi tí mò ń lọ yìí nísìn, map ló sọ 8 minutes, àmọ̀gbà tá a débẹ̀. Ọ̀dọ̀ òyìnbó wọn ládé yìí o. Wọ́n ṣà ń ta gbogbo ẹ̀ wúrúwúrú. Èmi ò rí nǹkan kan tó ṣe o. Àwọn ará bí wọn like green bí àwọn ará Barcelona, but park yìí ó fine. Òtútù mú, mo fojú di òtútù, mo rò pé àjẹ́ wá light jacket. Ó mú. Torí Olúwa Jehovah yóò ràn mí lọ́wọ́, torí náà èmi kì yóò dààmú. Torí náà mo ṣe gbé ojú mi ró bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Àwọn òkè kan làwọn kan ń gùn lọ. Èmi ogun ibi náà ti dá. Àti kọ́ṣẹ́ ìrìn bòró láti London. Ìrìn yìí náà ni. Àdúgbò àwọn èèyàn wa níbí. Ọ̀gẹ̀dẹ̀ nǹkan nǹkan. Àwọn ẹrù ọjà. Òun wálé olóúnjẹ kan lọ ni. Nǹkan tó wà ń pa àwọn bíi ẹ̀mọ̀ gbogbo nǹkan tí mo máa ń sọ fún yín pé map o, bàbá ń tẹ̀lé gbogbo ibi tí mo wà nísìnyí. Ká tẹ̀ sọ pé mo gbédè wọn níwọ̀nba, mo kàn ń tẹ̀lé map ni. Níbo ni a lọ o? Àwọn èèyàn ti dáhùn pé tó àwọn ibi tó ń jẹ́ wọ́n ti dùn ní o. Bí mo ṣe ń tẹ̀, mo dúró de bus. Holiday ní ń tán lọ yìí. Holiday ti tán.